أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب زدنا علما سنقرأك فلا تنسى. اللهم افتح لنا كتابك وسنة نبيك ظاهرا وباطنا وارزقنا العمل بهما بجاء ذاتك المقدسة، اللهم آمين. وعلمك ما لم تكن تعلم وكان فضل الله عليك عظيما. Adúpẹ́ fún Ọlọ́run ọba tí ó ṣẹ̀dá wa. Ìkẹ́ ìgẹ̀ àtọ́lá ńlá tí ò ní táláyé kó máa bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àlékún kẹ́, àlékún àánú, àlékún ìyọ́nú Ọlọ́run kó máa bá bàbá wa al-marhum Sheikh Adam Abdullahi Al-Ilori. Ọlọ́run bá ṣàlékún kẹ́ bàbá àtàwọn àti gbogbo àwọn àfá àwọn tí wọ́n kọ́ wọn kéwú, àtàwọn àti gbogbo àwọn àtàwọn òbí wọn, àti ìyá àti bàbá, àtàwọn tí wọ́n Mọ̀lánà Sheikh Adam tí wọ́n ṣàǹfààní lára wọn ní Nàìjíríà wa yìí ní àti nílẹ̀ Lárúbáwá. Kọ́lọ́bà ṣàlékún ìkẹ́ fún gbogbo wọn. Ọlánàbọ̀ Muhammad sallallahu alaihi wasallam. Bismillahi mẹ́ta, kul huwa Allahu mẹ́ta fún bàbá Sheikh Adam. Bismillahi Rahman rahim. Kul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bismillahi Rahman rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bismillahi Rahman rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Wala hawla wala quwwata illa billahi al-ali al-azim. Gbogbo ẹni Ọlọ́run tí wọ́n ti lọ bẹ̀rẹ̀ látorí bàbá wa, bàbá Lágbàjì, bàbá wa Sheikh Kamal Al-Adabi, gbogbo ẹni Ọlọ́run Gbárgidómà, Sheikh Gbégọ́rẹ̀, Kókóró, Alábìdún, gbogbo ẹni Ọlọ́run tí wọ́n ti lọ nílẹ̀ nílùú Ìlọrin àti ilẹ̀ Yorùbá lápapọ̀, gbogbo wọn pátá Ọlọ́run bá kẹ́ wọn. Ala Nabi sallallahu alaihi wasallam. Bismillahi qul huwa Allah. Bismillahi rahman rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Ní àìní fa àsìkò gùn, prógrámù tí mo fẹ́ ṣe yìí, mo ti dàníyàn pé mi ò fẹ́ ṣe nǹkan kan torí à ń palẹ̀mọ́ àwẹ̀. Ṣùgbọ́n àwọn ọ̀jọ̀gbọ́n máa ń sọ wípé tí irọ́ tó bá pẹ́ ńlẹ̀ yóò di òdodo. Mo kọ write-up kan tí write-up yẹn ń dálé lórí wípé tó bá yá sí pé lóòótọ́ gbogbo nǹkan tá à ń ṣe yìí, à ń dìfẹ́ndì àwọn àfáà wa, à ń dìfẹ́ndì àwọn àgbàlagbà, à ń dìfẹ́ndì àyè láti kéwú, ní pé kó má bàjẹ́, pé kí àwọn ọ̀tá ká má ráyè dábẹ̀rú. Tó bá yá sí pé lódodo pẹ̀lú òtítọ́ pẹ̀lú àníyàn dáadáa la fi ń ṣe, èèyàn ò nídìí kéèyàn máa béèrè ẹ̀san lọ́wọ́ èèyàn kankan. Ọ̀dọ̀ Ọlọ́run ni èèyàn ti gba ẹ̀san náà. Tọ́ba Torí pé gbogbo gbìyànjú kó wá lọ́lọ́run orí, wa innamal a'malu binniyat. Gbogbo àníyàn pátápátá, gbogbo iṣẹ́ tí a bá ń ṣe, àníyàn tí a bá fi ń ṣe lọ́lọ́run fi dá wa lẹ́jọ́. Now, n tí mo kọ ojú bẹ́ẹ̀ lọ, mo wá rí i pé àwọn ọmọ ìyá wa kan ṣì mí gbọ́yé, wọ́n ṣì mí gbọ́yé púpọ̀ tó sì dùn mí, torí wọ́rọ̀ tí mo sọ yìí ọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n ni. Nǹkan tí mo kọ yẹn kó ní kálukú fi chẹ́kì ara ẹ̀ náà ni, kó ní kálukú fi ṣe kí ni, kó ní kálukú fi chẹ́kì ara ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ òkèrè tí ò bá lé yóò sì di. Èyí tó wá fẹ́ yẹ kí n ṣe kí ní pé táwọn èèyàn bá ń, àwọn míì máa wí lẹ́yìn, ah lágbájá nǹkan báyìí ló kọ́, ah nǹkan tó kọ yóò dáa. Àtẹn tó láníyàn dáadáa sí yàn tẹ́lẹ̀, àtẹn tí ò láníyàn dáadáa sí yàn tẹ́lẹ̀, ọ̀rọ̀ yóò máa dàrú mọ́ ọ lọ́wọ́. Wọn ní mọ kí ni kọ́sùdù, kí ni mọ̀ntúkù nǹkan yẹn gangan, kí ni nǹkan yẹn ń sọ, kí ni mò ń wí gangan. Ṣẹ́rí nǹkan tí mo kọ́ yẹn, mo kọ́ lórí experience ìgbésí ayé mi ni àti nǹkan tó ti ṣẹlẹ̀ sí mi àti ọ̀nà tọ́lọ́run gbà yọ sí mi, òun ni mo fi kọ́ àwọn nǹkan yẹn. Ṣe rí, màá tún tún sọ, ó lè má já fà á, ó lè jẹ́ lòmíì gan tó já sí pé òun náà ń ṣe dáadáa fáwọn èèyàn tí wọ́n ń retí kí àwọn ẹni yẹn dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Lóòótọ́ àdíjà Nábì ní man lam yashkuri nasa lam yashkuri Allah. Lóòótọ́, ṣùgbọ́n àdísì yẹn ọ̀tọ̀ ní nǹkan tó ń sọ, ọ̀tọ̀ ní n tí ẹlòmíì ń gbé sí. Lákọ̀ọ́kọ́, wàláhì wal Qur'an al-azim, àníyàn dáadáa ni mo fi kọ́ nǹkan yẹn. Ẹni tó bá gbé láníyàn míì, ó kú ó kọ́ lọ́hùn. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní nǹkan tí mo kọ yìí, mo kọ́ pẹ̀lú bí ìrìn àjò gbésí ayé mi ṣe rí ni mo fi kọ́. Tí wọ́n bá sọ pé yàn ń defend Markaz, kìí ṣe pé bóyá ẹnìkan ni mo rí lórí social media tó ń defend Markaz tèmi náà wá jáde láà. Àtìgbà tí mo ti wà nínú blue, àtìgbà tí mo ti wà nínú blue, tí mo ti wà Markaz ni mo ti máa ń defend Markaz. Báwa social media ò tí ì dé. Ẹnìkan bẹ, ó ti di professor ń sin o, ó sì ti túbá lọ́dọ̀ Mọ̀lánà Mudirul Markaz, torí pé ó máa ẹni tó mọ kéwú ni, mi ní dárúkọ ẹ̀, ó ti di professor ń sìn. Ìgbà tá à ń sọ yìí kò yí gba PhD, ó máa ń kọ tíra, ó máa ń kọ nǹkan gan. Gbogbo tó máa ń ṣe ni pé kó máa ṣe nákìdù tíra àwọn àgbàlagbà. Ìtẹ́ni ẹ máa ń ṣe nìyẹn, ó máa ń ṣe nákìdù, ó lè ṣe ní tó máa ń sábà ṣe jù ní pé kó ṣe nákìdù tíra Sheikh Adam, àbí kó ṣe nákìdù tíra Mùdírù, torí Mùdírù Markaz kọ síra dáadáa. Àbọ̀rọ̀ tí Mùdírù bá sọ, ní tó máa ń sábà ṣe ń gbà ẹ̀ nìyẹn. Gbogbo àti mò ń sọ yà wá ní blue orin tí mò ń sọ, èmi náà máa wà náà tó máa ń reply yẹ. Ẹni tó bá bá wọn tíra tí mo ti ṣe ní around 2008, 2008, 2009, gbogbo ìgbà tí mo ń sọ yìí, mo ṣe wá lè kéwò. Tẹ́ni ẹ bá kọ̀kọ̀ kúkọ̀ tó bá sọ̀rọ̀ tí ò dáa sí Markaz, àbú sọ̀rọ̀ tí ò dáa sí Mudirul Markaz, Mo wà nú àwọn tí ó kọ̀ kọ̀sídà tí ó fi fún lésì. Kọ̀sídà ni mo sọ ọ́, ni màá fi ṣe rùdúùdù fún, rùdúùdù fẹ́ẹ̀l màá ṣe fún ya kó lè mọ̀ pé ẹni tó ń bá sọ̀rọ̀ yìí, òun náà ní àwọn ọmọ kéwú tó competent. So kò ń ṣe sìn, kò ń ṣe sìn. Ìgbà social media náà tún wá dé ní ògbẹ́yìn. Ṣe wá rí lára fárá yẹn, kódà ẹnìkan bẹnu ọmọ kéwú Sheikh Adam tí mo kọ́, mo sọ̀rọ̀ yẹn jọ́ tí mo lọ kí àfá tọ́lọ́run ṣe orí ọkọ̀ tuntun fún. Àná náà ni, àná náà ni, torí mo lọ lọ́rọ̀, mo ẹ̀ṣẹ̀ dé láti travel ni, ó yẹ kí n máa sinmi ni, mo ẹ̀ṣẹ̀ dé láti travel ni. Kí a drive fún bí 6 hours, ṣe pé kò ń ṣe ìrìn àjò kékeré. Ṣùgbọ́n in tó fẹ́ jẹ́ kí n jáde láti ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fáwọn èèyàn wa, òun ni pé mo wo fídíò Ọ̀kan Lọ́mọ again lẹ́lẹ̀kejì lánàá. Gbogbo àwọn yòókù tó ń sọ̀rọ̀ yẹn, wàláì, ẹ̀ péjì kan wà tó ń pè ní Àwùjọ Òkè, ó sọ̀rọ̀ sí mi, ó bú mi dáadáa, ṣùgbọ́n èmi mi ò mẹ́ni ẹ rí. Òun ló mọ tó rí tó fi ń bú mi, òun ló sì mọ tí mo tí n tó gbọ́yé nínú nǹkan tí mo kọ tó fi ń sọ̀rọ̀ sí mi, àmọ́ mi ò lẹ́tọ̀ọ́ ẹ̀. Kódà àwọn ọ̀rọ̀ kan wà ní àwọn ọ̀rọ̀ tó ń pàjọ tó ẹni yẹn pa irọ́, sókè ẹni yẹn kàn ṣàkó lọ́tọ̀rọ̀ àforíjì lọ́rọ̀ àwọn ọ̀rọ̀ tó ń sọ ò rí bẹ́ẹ̀. Mi ò mọ̀ bí ó gbọ́ lẹ́nu ẹlòmíì ni o. Gbogbo ẹni tó bá sọ fún ẹni tó ní péjì Àwòdì Òkè yẹn, ẹni yẹn parọ́ fún ẹni 100% wípé àwọn diaspora náà kó ₦2 million fún mi tí mo lọ kó fún Malam Yusuf, pé àwọn diaspora lọ kó 2 million fún mi. Àwọn diaspora tó bá kó ₦2 million fún mi, tó bá fún mi ní owó tí mo lọ fi kó fún Malam Yusuf, kẹ́ni yẹn fún ẹni tó ń sọ̀rọ̀ yẹn, kó fún yín receipt, kó mú receipt yẹn lẹ̀, àbí tó fún mi lówó kẹ́ni, àbí kẹ́ni yẹn jáde, ẹni yẹn free àti sọ̀rọ̀, ẹni yẹn free àti pè mí lẹ́yìn gan pé èmi kó dẹ̀ record mi, ṣe mọ̀ pé mi ni mo àwa la fún yín lówó. Point yẹn mo kọ́ fẹ́ yọ kó mo lè gbàgbé. Ẹni tí ó ń lo kíní péjì Àwòdì Òkè yẹn, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ bá ti wala taqul ma laysa laka bihi ilm, Al-Qur'an ló sọ bẹ́ẹ̀. In tí ò bá yé yín dáadáa, ẹ má sọ, torí pé àwọn màláíkà tí ń kọ́ ọrú ọ̀kẹ́ bẹ́ẹ̀ lẹ̀, wọ́n ti kọ́. Àmọ́ ẹ lọ tọrọ àforíjì, ẹ lọ tọrọ àforíjì. Ẹ má ti torí pé ẹ rí nǹkan tí ò tẹ́ yín lọ́rùn, kẹ wá rí pé ẹni yẹn àfi kẹ bá a jà pẹ̀lú kẹ lé àwọn kankan mọ́ lára láà mi ò ṣe bẹ́ẹ̀. Kò dáa, Islam ò fẹ́ bẹ́ẹ̀, Islam ò fẹ́ bẹ́ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, mi ò mọ̀ yín, mi ò rí yín rí, ṣó ti ń sìn. Àmọ́ gbólóhùn pé ẹnìkan ló fún yín 2 million, mo ti ní mi ò ní sọ̀rọ̀ lórí gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, máa kàn dákẹ́ ni. Gbẹ́ lómi tó bá gbọ́, nígbà tí mo wá padà wo fídíò Ọ̀kanlọ́mọ lẹ́nu, mo rí pé Ọ̀kanlọ́mọ ti sọ àwọn ọ̀rọ̀ kan tẹ́lẹ̀. Nínú àwọn point tọ́kanlọ́mọ sọ, máa àwọn irọ́ tó wà ń bẹ̀ máa yẹ ẹ́ lẹ́sìn tí ò jọ tèmi, tí ó sì rí bẹ́ẹ̀, àti àwọn mòrò mòrò tó ní kálukú ń sọ, máa sọ ń sìn tí ó sì rí bẹ́ẹ̀. Mi ò bá anybody jà o. Mo ń ṣègbésí ayé mi pẹ̀lú pé mò ń fún oníkálukú tó bá lẹ́tọ̀ọ́ kí n pọ́nlé, mò ń fún lápọ́nlé. Mi ò sì kí ń kọjá àyè mi, mi ò kí ń kọjá àyè mi. So ṣé kàkàkí ànábì náà pẹ̀lú ẹ̀ kàkàkí àbí ìmọ̀ bí ara kàkàkí? Ẹ dákun, ẹ máa ṣe fáìndì sọ̀rọ̀ dáadáa kẹ́ tó máa sọ̀rọ̀, torí pé inna sam'a wal basara wal fu'ada kullu ulaika kana anhu mas'ula. Ọlọ́run padà béèrè lọ́wọ́ wa. Ẹ ṣe findings dáadáa. Ibùn tí àkàbà parọ́ fún yín, ẹ bèèrè lọ́dọ̀ ọlọ́rọ̀. Ṣé lóòótọ́ láwọn diaspora ló fún yín 2 million?
Ẹ lọ sọ fún Malam Yusuf lẹ́ẹ̀, kò sí tó jọ o. Ẹ dákun torí Ọlọ́run, mo sáré yọ yẹn, mo yọ yẹn kò. Ṣé wá ráwọn ọ̀rọ̀ kan wà táwọn èèyàn ń sọ nínú ọ̀rọ̀ báwọn kan lament wípé tí wọ́n bá wípé àwọn ọmọ Markaz wọn dúró tì wọ́n, àwọn Markaz wọn ní sympathy fún wọn, àwọn Markaz wọn kíẹ̀ fún wọn. Ọ̀rọ̀ yìí, irú èmi tí mo kọ ọ̀rọ̀ yìí, ẹnìkan kánú yóò bá má ní, kò bá má ní túhùmọ̀ àwọn ọ̀rọ̀ kí ẹ máa fura sí ẹ pé ah, nítafà yìí kọ̀rọ̀ báyìí. Ó yẹ kẹ́ ti mọ̀ yín pé tí mo fi kọ̀rọ̀ bẹ́ẹ̀, èmi tí mo kọ́ gangan, ṣé ẹ mọ̀ tó ju tèmi rí? Èmi tí mo kọ́ ọ̀rọ̀ gangan, àìmọye ọmọ Markaz ló bú èmi náà. Ọlọ́run padà ní kó di ẹ̀ṣọ́, kó di àánú, kó di àlùbáríkà fún ẹ̀ lẹ́ni ní alhamdulillah. Ní ọjọ́ tí mo ṣe orin ọba tó ní wá dákun bá wa kẹ́ bàbá wa, bàbá wa ṣe ikọ̀ Ádámà Álì lórí kíní kan, èmi ò fọ́mọ olóṣì olórí ìbò àṣẹwé, ọmọ tí ó ní mẹ́tọ́ fáwọn tó gbà wájú, ọmọ tí ó ní mẹ́tọ́ fáwọn tó gbà wájú. Orin yẹn mo ṣe kíṣẹ́jì yẹn fún Sheikh Adam. Àwọn orin tó wà bẹ́ẹ̀ pọ̀. Inú ẹni ya Ádámù anta imamuna, inú ẹni Sheikh Ádámù alamiyyun muntijun, inú ẹni ya ma'shara al-islami jitu ma'al khabar. Orin pọ̀ mbẹ́. Inú ẹni ọba tó ní wá dákun bá kẹ́ bàbá wa, bàbá wa Sheikh Ádámù Ali lórí. Nígbà náà orin nǹkan ta báwọn tí wọ́n mú mùdírù lọ́ta. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí 2011, 2011 ni mo kọ orin náà. Ọdún náà mo wá lọ mólúdì kan lálẹ́ ní prógrámù àfáà kan, àfáà dáadáa, Sheikh Sirajuddin Kéwúdìran. Ibẹ̀ ni mo wà lẹ́nìkan ti pè mí pé kí n worí fóònù mi. Mo wá worí fóònù mi, mo wá rí tí wọ́n gbé ẹbọ sóríta mẹ́ta. Wọ́n wá fi fọ́tò késẹ̀tì yẹn tí fọ́tò mi wà ń bẹ̀, wọ́n wá fi sórí ẹbọ yẹn lóríta mẹ́ta. Àfáà náà kọ́ lọ máa ń ṣe dáadáa fún wọn. Wọ́n wá pè wọ́n ní kí lọ yẹn fìlà báyìí báyìí báyìí, tó lẹ́ni tó bá ṣe nǹkan báyìí fún kò ní lọ ọjọ́ 7. Mo ní tọ́, hasbunallahu wa ni'mal wakil. Ní tí mo sọ jọ́nà ni. Àmọ́ mi ò mo èmi náà wà lọ yẹn náfìlà yẹn. Kẹ́ ẹ lè mọ àgbákò àti téèyàn ti ń rí látọ̀dọ̀ àwọn mọ́rkàsì tẹ́yìn rò yí pé tẹ́yìn sọ wípé àkíní kan àwọn mọ́rkàsì wọn ìyà sẹ́nì kankan. Tọ́bà mọ́rkàsì rẹ̀ nìkankan ṣẹ́, including me. Mùdírù mọ́rkàsì náà rẹ̀ níbọ̀dì iṣẹ́. Ṣùgbọ́n àárí pé ẹ̀tọ́ wa ni pé ká defend àyè wa, ká defend àyè yẹn. Àti nàwéìtù nàwéìná nàwéìtù pé á mo ti dàníyàn pé mo fẹ́ ṣe kídímà ààyè yìí, Ọlọ́run ò mọ́jẹ̀ǹjẹ̀ bíbọ̀ mbẹ̀. Kò ń ṣe nítorí owó la fi bẹ̀rẹ̀, wàláhì láàfin, kò ń ṣe nítorí owó. Ìgbà tó ṣe títí kọ́lá àwọn kan ti pè mí lórí fóònù rí nígbà náà. Ìgbà tí mo ń sọ yìí around 2013, 14, 15, 16. Lágbájá, tó bá já lọ́rọ̀ Markaz, a fún ẹ lọ́jọ́ 7, ò ní lọ ọjọ́ 7. Ah, èmi náà máa ń rí àwọn kan yẹn sí bí pé èèyàn ń play, bí pé èèyàn ń ṣeré ní lọ́jọ́ 7 wa o, ní lọ́jọ́ 7 wa o. Kan tó ní kí n máa ṣe tí mo ní lọ́jọ́ 7 yẹn, mo wá tún dà ní ẹ̀sìn. Àwọn náà ní ilé ní alhamdulillah. Kò sí tó fàìzá azamta fatawakkal ala Allah. Tó bá ti Retí pé tó bá ti dà níyàn, tó ti dààmú rẹ pé o fẹ́ ṣe nǹkan kan, wọ́n gbára lọ́lọ́run, Ọlọ́run ni ó yanjú yòókù. Èyí tẹ́mi fi ń bá ìgbésí ayé mi bọ̀ láti ilẹ̀ nìyẹn. Ní tí mo fi ń bá ìgbésí ayé mi bọ̀ nìyẹn láti ilẹ̀. Ṣé ẹlòmíì máa ń rò pé àbí social media àbí lóhun ló pò kìkì yẹn, ó lè fi kún o, àmọ́ ìyẹn ti ń bọ̀ tipẹ́ tí ò ń ṣe sìn. Kódà àwọn kan ṣe níbi pé wọ́n kó àwọn ọmọ kéwú wọn jọ, wọ́n kó àwọn ọmọ kéwú wọn jọ, wọ́n dẹ̀ ní ká máa sa àwọn kátàlí tó ní agbára, wọ́n sì lẹ́ni tó bá sá lù ẹni ẹ̀kọ́ ní ó gbé ayé mọ́. Kọ́lá ẹnìkan sọ fáfà kan pé ah, ìsànúkà yẹn ní ògùn gan o. Ṣe àwọn pé tí wọ́n bá sọ pé ẹnìkan lóògùn, ajásípò ti sàṣẹ́ ni yẹn kò rán ẹni ẹ ló wá ń jẹ́ fáfà yẹn pé ah, wọ́n kó àwọn jọ báyìí, àwọn ti ṣe fáfà kan rí, ẹgbẹ́ àfá yẹn kò lójọ́ mẹ́ta tó fi lọ. Àfá wọn kó àwọn jọ báyìí, àwọn sa àwọn àgbákò tákàlí yẹn sí pé ó ní ogun gan o. Ogun mi ò lóògùn, Ọlọ́run ni mo ní. Torí pé kí ẹ kọ́kọ́ lọ mọ̀ nínú ìdààmú rẹ̀ wípé gbogbo tó bá ṣẹlẹ̀ sí ẹ̀dá láyé, Ọlọ́run ni, kì í ṣe ẹ̀dá kan. Kí ẹ kọ́kọ́ lọ ní àkídà yẹn lẹ́mìí náà. Àwọn aláburú wà o, mi ò ní wọ́n sí o, tí wọ́n máa ń ṣaburú tó ní agbára. Wọ́n ti ń bá bọ̀, wọ́n ti ń bá bọ̀, wọ́n ti ń bá bọ̀. Oríṣiríṣi nǹkan lójú mi ti rí kó tó wá di ọ̀rọ̀ à ń gbé ní lọ́kọ̀tù, à ń gbé ní lọ́kọ̀tù. Ìyẹn ìtòsí nìyẹn, ìtòsí. Àwọn kankan ti ṣe mí tó yá sí pé mi ò réyàn bá sọ, mi ò rí èèyàn pariwo sísàgbẹ́jọ ẹ ṣàánú mi. Yá sí pé ọ̀tá èèyàn láàrin ọjọ́ mẹ́ta, èèyàn máa máa mu gàrí mùtàwá àlèyà, èèyàn mu gàrí tẹ̀léra wọn, èèyàn ní nǹkan tí èèyàn fẹ́ jẹ. Mi ò ní bọ́ social media kí sọ pé ẹjọ́ ebi ń pa mí ẹ̀ kìíní kan, à ládùúgbò nǹkan tí mo ń ṣe yìí, àwọn mọ́ríkàzì ò yà sí mi, àwọn mọ́ríkàzì ò yà sí mọ́ríkàzì mo ti kéwú. Ṣèbí mi gẹ́gẹ́ ló yẹ kí n ní support jù. Mọ́ríkàzì mo ti kéwú. Ṣàmọ̀ èmi náà ni yóò máa bà mí nínú jẹ́ jù pé ah, kí táwọn èèyàn wá ń ṣọ̀tẹ̀. Níta mọ̀ gbọ́ lẹ́yìn ní pé tààrà iṣẹ́. Kódà ẹ máa rí ẹlòmíì tí ó máa sọ ń ta pé òun lóyà sí Mudiru Markaz, tí ó pè é lẹ́yìn pé ìjà olórí ọ̀rọ̀ Mudiru o, kìíní kan o, ìwọ máa bá gbèsè ayé ẹ lọ o, kìíní kan o, àjẹ́ bẹ́ẹ̀ ẹ̀ kódà ẹlòmíì a máa sọ débi pé ṣòrí gbọ́ ọmọ tiẹ̀ ò jáde, ọmọ tiẹ̀ ò jáde, ẹ̀yẹn forí yín pamọ́. A máa wò pé ah, ṣe bẹ́ẹ̀ ni yìí ń sọ pé òun fẹ́ràn Markaz, òun fẹ́ràn Mudiru. Tẹ bá ẹlòmíì tó yá sí pé mo kà change sí, mi ò bá ṣe mọ́, àìmọye àwọn ọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ mi náà, àìmọye àwọn hálù tí mo ti rí tí mo kàn máa yí mú sẹ́lòmíì pé ẹ̀ Mudiru wo ló fẹ́ràn mi ò, àmọ́ mi ní sọ. Àìmọye tí ò ló ń kà tí wọ́n ti gbógun ti èmi gangan nínú ilé ni ó ẹ fìtálẹ̀ ọ̀tá àta ó kéré gan, ọ̀tá àtìta èyàn ti mọ̀ pé ọ̀tá ni wọ́n náà bọ́ tínú ilé tí wọ́n mọ̀ sọ̀rọ̀ yẹn lẹ́yìn, tí wọ́n mọ̀ dìtẹ̀, tí wọ́n mọ̀ sọ nǹkan míì tẹ́pàá àwọn ògbé ah ah ẹ̀mọ̀ tínú àìmọye ìbànújẹ́ tí yóò fi sùn gbà mí, àìmọye ẹ̀dọ̀ funfun tí yóò nílò ìbẹ́ nìkan sọ, tí wọ́n ti ah, irú àwùjọ mo ti bára mi yìí, wọ́n ń ṣàbòsí fún mọ́ríkàzì yìí, ẹ̀yin tẹ́wájú mọ́ríkàzì yìí, ṣé kò yẹ kẹ́yìn náà kẹ́ẹ̀tẹ́ tẹ́ ẹ̀ bá tiẹ̀ lè sọ̀rọ̀, ṣé kò yẹ kẹ́ tìrúwà yìí lẹ́yìn yìí máa bára mi sọ ní ilé sọ́ńtà. Torí tí wọ́n fi gbẹ̀yẹn ni pé ta ló rẹ̀ iṣẹ́, tí wọ́n fi gbẹ̀yẹn ni ẹ̀ jẹ́ wá fún ẹ̀yin fún yín lẹ́ẹ̀zámpù, torí mò ń sọ wípé tó ṣẹlẹ̀ sí ìgbésí ayé mi, wallahi al-azim, òun ni mo fi kọ́ nǹkan yẹn. Mo sọ pé ẹ̀yin àfáàtẹ́ ńlá mẹ́ ti gbá àwọn èèyàn yà sí èyí. Mo kàn mo mírí báyìí, mo ní à tó bá já sí pé tọlọ́hun ni lóòótọ́ la fi ń ṣe o, tó dá èmi lójú, wallahi Ọlọ́run ó compensate fún rẹ̀ láyé ìyàtọ̀ àti láti kìyàmọ̀. Àbí tó wá gbà níyàn mí mi ò mọ̀ o.
Ó yẹ kán ti máa fi kúrò aláwọ̀ ránṣẹ́ sọ̀tá èèyàn ń gbé à ó ti kú pẹ̀lú àwọn nǹkan tójú ti rí, ó ti tó bẹ̀. Ìgbáyà mi le, ọkàn mi le, ó ní agbára pé a ṣe lórí ọ̀rọ̀ àyè yìí. A ó wá dijọ́ kan, ìgbà náà à ń ṣe míáwí. Mo kàn fẹ́ fẹ́ lè ṣe example fún wa ní o. Ìgbà náà mi ò tí ì di full àfà tó ń kọ́ ọmọlẹ́kọ̀ọ́ ní Markaz. Mi ò tí máa kọ́ ọmọlẹ́kọ̀ọ́ Markaz ìgbà náà, bọ̀ mo ti ń tẹ̀lé, mo ti ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn bàbá, mo ti ń tẹ̀lé wọn jáde lọ́lọ́rin, Ìsẹ́yìn, oríṣiríṣi ilẹ̀ Yorùbá tó bá ń lọ àti ń ṣe khidma, ṣùgbọ́n mi tí máa jẹ́ àfà. Kí ni wọ́n fẹ́ lò ní pé nígbà tí wọ́n ṣe míáwí, mo rò pé Markaz wá fẹ́ fáwọn yẹn láwọ̀dù ní míáwí, lásìkò míáwí nínú Markaz. Ẹni tó bá wà ń bẹ̀ yóò máa jẹ́rìí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Markaz wá fẹ́ èèyàn láwọ̀, wọ́n wá ń porúkọ àwọn èèyàn pé lágbájá, ọ̀yà àwọ̀dù yìí ni láwọ̀ àwọn special, àwọn recognition, àwọn award tó wà recognized. Ààyè tó ti ń fún yàn, ààyè àlàmí ni. Wọ́n wá ń pe lágbájá, wọ́n ń pe tàmẹ̀dù, wọ́n ń pe làkàṣègbè. Wọ́n tí wọ́n ń pe àwọn àwọ́dù yẹn, èmi wọ́n ń rò lọ́kàn mi pé ah, wọ́n ti pé ṣéwù lágbájá, mo ń ṣéwù yẹn mi ní dárúkọ wọn, mo kàn ń rò lẹ́gbẹ̀ẹ́ ah, tí wọ́n ní fún lágbájá yìí láwọ́dù, torí mọ̀ pé náà àwọn ọmọ Markazi tó lóyà ni wọ́n. Wallahi wal Qur'anil azim, mo fi ọjọ́ tí ó kù èmi àtọlọ́hun mo fi búra. Èmi ń rò pé tí wọ́n ní fún ṣéwù lágbájá yìí láwọ́dù ni, orúkọ mi náà bá pè. Mashood Abdul Qadir yasalunaka. Ẹ̀mọ̀ wọ́n dàbí pé yẹn ńlá mo ni mo wà, mo kàn ń wò nínú àwọn àfáà tí wọ́n ń rọ́ ọ̀rọ̀ yẹn, tó ń pe orúkọ yẹn, àwọn ni ìwọ náà ni, ìwọ náà ni, máa bọ̀. Ah, wallahi lazim, bí mo ṣe bí mi náà ṣe gbà wọ́dù yẹn, àṣé wọ́n ti ní lẹ́mìí. So èyí mẹ̀lú fasayarallahu a'malakum wa rasuluhu wal mu'minun, kó ní kálukú máa ṣiṣẹ́ lọ. Àníṣẹ́ ká fi àníyàn yẹn ni ká fi àníyàn yẹn ni ká jẹ́ kó dáa. Wọ́n kàn pé orúkọ mi ni ah, ní 2018 wọ́n pe orúkọ mi tán, ẹni tí mo ń rò pé kí wọ́n pè, wọ́n dẹ̀ pè ní ẹ̀tẹ̀lé mi. Wallahi wal Qur'an al-azim. Àtijọ́ náà ni mo ti confirm fúnra ẹ̀mí náà pé wòlíì ni mí o. Bó tẹ̀ já sí pé mi ò rò ó fúnra mi, mò ń rò fẹ́ nìyẹn pé ẹni yìí náà nínú àwọn tí wọ́n máa ń tí wọ́n ọ̀rọ̀ mọ́rkàsì máa ń ká wọn lára ni. Ọkàn pè mí ní míáwí míáwí ta ṣe centenary Sheikh Adam pé 100 years tí bàbá bẹ́ẹ̀ bá wà láyé o, 2017 náà pé 100 years, àmọ́ kò sáyè fún mọ́rkàsì náà fi ṣe 2018. Wallahi mo kàn gbà, èmi bá gbà ọdún mo ní ah, omi wá ń jábọ́ lójú mi. Ọdún náà ni mo tún lọ dáwọ́rà ní Cairo. Ah, ṣe mọ̀ yí pé kí ni kú iṣẹ́ ní móríwá ìbára yín pé ah tọ́ mi ò wá, mi ò rò pé kán fún mi láwọ́dù, mi ò ṣetán lábọ̀ ẹ̀, mi ò wá rárá rárá, àmọ́ kana al-amr, mi ò wá rárá, mi ò wá. Àmọ́ wọ́n wá wọ́n wá wọ́n wá wọ́n ní lẹ́mi pé ọmọ yìí òun náà ń ṣègbìyànjú kan nípa ọ̀rọ̀ Markaz. Wọ́n wá rorò mi. Kódà nígbà náà tèmi ò tiẹ̀ tí mọ̀, Orin tí mo ṣe, orin kan, ayáàdàmú lè jẹ́ òwe àtàrí dókàlìmíyàwí, òun náà nìkan lò fún àwọn jíngù wọn nígbà náà. So tí wọ́n fi ń wò pé kò ṣe pé bí mo wà, mi ò dẹ̀ sunkún síta, mi ò pariwo síta. Mo kàn ń wo àwọn àfáà yìí tí wọ́n ń bọ́ sórí social media lọ́gẹ́ mọ́tò àwọn onímọ́tò mọ́, àwọn òṣèkíní kan, ẹnìkan kò ráyè táwọn, ẹnìkan kò recognize àwọn. Gbogbo náà ń sọ yìí tó times 10 ní ẹ ti ṣe mí, mi ò pariwo fún anybody. Wallahi láàrin ìyẹn, ẹ jẹ́ kí n dá ẹ̀ dúró sẹ́gbẹ̀ẹ́ kan. Náà àfáà a ní ìkáyé ńgbà tí ọ̀kan lọ́mọ pè mí lórí fóònù, lóòótọ́ lọ̀kan lọ́mọ pè mí, torí mo wo fídíò ẹ̀ tọ́kan lọ́mọ lóhun pè mí, lóòótọ́ lọ̀kan lọ́mọ pè mí. Ọ̀kan lọ́mọ wá sọ yí pé àfáà ìsàrúnákà, ẹ̀yin tí ẹ̀dìfẹ́ndì Markaz, tọ́lọ́run ní kọ́lọ́run kó ṣàánú, tọ́lọ́run ṣàánú yín bẹ́ẹ̀, tọ́lọ́run ní kíní kan, àwọn kan wà tọ́lọ́run ṣàánú kíní kan, ibà àwòwá wa ṣàṣùn níbi ìta ni. Àwọn adarúkọ ní ìka yìí. Gbogbo ẹlẹ́ẹ̀kejì, ìyàwó àfáà ṣaláìsí kíní kan, kò sẹ́wọ̀n Markaz kankan tó pè é, kò sẹ́ni kankan tó wá lọ. Mo wá ní mo fi Ọlọ́run bá tó ní mo fi búra, èmi ò kọ́kọ́ mọ̀ pé ìyàwó àfáà ṣaláìsí. Ṣe ráwọn nǹkan míì tẹ́ máa ń rò kò kí ń rí bẹ́ẹ̀. Gbadẹ́ pè mí, mo sọ fún yín ọ̀rọ̀, mo dẹ àfá ẹ̀dẹ̀ pé àfá ẹ wọlé sórí fóònù pẹ̀lú mi, mo tún sọ fáfá pé wallahi àmọ̀ àfá wà nídìí àti ẹ̀ máa sọ lórí social media mọ́. Mo ní wallahi anybody, mo ní kódà mùdírò mọ̀, kò sẹ́ni, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí sí, kò sẹ́ni tí ò ní ọ̀dọ̀ lọ́dọ̀ mùdírò markazi tí gbogbo àwọn èèyàn rí. Ìgbà tẹ́ bá wá markazi, tẹ́ bá fẹ́ rí mùdírù náà ní ẹ rí mùdírù. Even mùdírù máa ń bà bàrá yín débi pé tẹ́ bá wá prógrámù wọn ní ẹgbàgà fún lágbájá, lágbájá fẹ́ rí, ẹ jẹ́ kó wọlé. Ẹlòmíì ò lọ́dọ̀ ẹ̀ bẹ́ẹ̀ tí ó kàn wọ markazi, ó kàn ló fẹ́ ọ̀hún fẹ́ rí mùdírù láà, kò rọrùn bẹ́ẹ̀ o. But mùdírù wọ́n appreciate lóòótọ́, àwọn kọ́ ni wọ́n rán wa nígbà ẹ máa defend mi, ẹ máa defend Markaz. Òdodo là ń defend náà, kò ń ṣe rọ́ là ń defend. Òdodo là ń defend, kò ń ṣe rọ́. Tó bá jẹ́ rọ́ ni, tó bá já sí pé rọ́ là ń defend ni, a lè mọ́ sọ wípé nǹkan ẹ ṣáà ti ní kí n sọ̀rọ̀ báyìí, ẹ máa fún mi lówó ni o. Òdodo là ń defend, a dẹ̀ ń defend ẹ̀ lórí ara wa ni. Ìjọ tí wọ́n kọ́ gbé àfáà ní ìkáyé, àfáà lè káfà jáde wá sọ síta ń pé mùdírò ní ipa tán kó tán ìgbésẹ̀ tán gbé. Ṣebí àfáà wọn Markaz, àyímọ́yé ìgbàlá fáwọn Markaz náà. Mùdírò ní ìgbésẹ̀ tán gbé táfà yẹn mọ̀. So ṣe rí kékeré ni ọ̀rọ̀ pé ẹ̀ẹ́mọ̀ ìyà sí mi, gíní kan mi ò ní mọ́tò lọ́wọ́, gíní kan ìyà ń jẹ mí, gíní kan ń ṣe igbá àkó ṣe. Wallahi láàrín, kò sẹ́ni tó mọ bó kálukú náà ṣe ń lò gbèsè ayé ẹ̀ ní kọ̀rọ̀. Kò sẹ́ni tó mọ bá a ṣe wà yìí, ìyẹn lè má ní ordinary 2,000 àánú àkáǹtì ń gbà mí, ọ̀dì yẹn gbọ́kàn lọ́lọ́run pé Ọlọ́run ṣe náà. Ṣé ẹ̀dẹ̀ rí, ẹ mọ̀jẹ̀ atara wa o. Èmi ò máa ń ṣe fáàrí pé èmi ni mo ra mọ́tò yìí o, mi ò máa ń ṣe fáàrí o. Ẹ wọ́n fún mi mọ́tò, tí a bá sọ mọ́ fún yẹn mọ́tò, a kàn fi ń pọ́nyàn lé ni o. Sẹ́ni ẹ̀ka tó fún mi mọ́tò mi ń fọwọ́ márùn-ún jẹun ni o.
Mo ń ra mọ́tò mi fúnra mi, mi ò ń fọ́ márùn jẹ. Wọ́n kàn fi máa ń pé ká má wo, ká má ríra wa, ká má ríra wa pé mo wá sọ pé mo ra mọ́tò, kí ni fàárí pé n ra mọ́tò, pé wọ́n rà wọ́n fún mi mọ́tò, mo kàn mo pa nǹkan mọ́ sábẹ́ ó mú mi ra mọ́tò. Ìjọ tọrọ ìjọ kọ́bọ̀, mo ní àwọn onídìlà tí mo ń dáwó sí lọ́wọ́. Ìjọ tó mi bá di báyìí kí wọ́n máa lọ gbé mọ́tò, tó mi bá ti pé máa lọ gbé mọ́tò. So tá bá ń kákà máa ráyé sá, ẹni báyìí ló ẹni báyìí. So gbogbo ẹ kíní kan wọ́n fún mọ́tò, so wá easy bẹ́ẹ̀ náà ni. Ṣẹ̀rọ gbogbo èèyàn tẹ́rí tó ń tó pé mọ́tò kíní kan kíní kan ẹ̀wọ̀n fún mọ́tò, gbogbo ṣe gbogbo èèyàn náà fún mọ́tò. Ládùújọ́ látijọ́ tí mo ti ń lo mọ́tò, ẹnìkan ló fún mi mọ́tò rí, ẹnìkan tí bá sì káyé mọ́tò tí mo lò ń sìn yá yóò ti máa lé mẹ́fà méje. Ẹnìkan ló fún mi mọ́tò rí, kò yẹ sì sẹ́nìkan kan ló introduce ẹ̀ sí mi, mo mọ̀ fúnra mi ni. Kò sí in tó sì ń ṣe fún mi torí mùdírù náà ló ṣe ń ṣe, ìfẹ́ mọ́ríkàsì ló ṣe ń ṣe ní gbogbo ìgbà náà. Òun là ń sọ wípé ṣe rí pé àwọn mọ́ríkàsì wọn ìyà síyàn ẹnìkan ìgbà wo owó aṣàṣàn. Gbogbo àwọn èèyàn wa táwọn èèyàn fún lówó torí mọ́ríkàsì nìyà, àwọn tó ń fún wa yẹn náà ẹjẹ́ àgbà pé tọ́lọ́run rán sí wa nìyẹn, àwọn tọ́lọ́run rán sí wa nìyẹn. Má retí pé nìkan máa di láti mọ́ríkàsì wa máa dó tiwa o. Wọ́n ṣe bẹ́ẹ̀ fẹ́mi o, wọ́n ṣe bẹ́ẹ̀ fẹ́mi náà, wọ́n ṣe bẹ́ẹ̀ fún mi. Ẹ má retí. Ṣe ẹ̀dẹ̀ rí ọ̀rọ̀ ẹ mọ́ríkàsì ò ní wọn ní legal team, wọn ní kinní kan yẹn. Ọ̀rọ̀ yẹn kò ń ṣe tí èèyàn lè fi gbogbo ẹnu sọ. Ṣe rí bá ṣe ń operate, bóníkàlùkù ṣe ń operate yàtọ̀tọ̀. Ẹ má expect bí àwọn ọ̀tá ṣe ń operate, ẹ má expect pé bẹ́ẹ̀ ni mọ́ríkàsì náà ṣe máa operate. Ilé ẹ̀kọ́ ni mọ́ríkàsì, ẹ̀kọ́ yẹn dẹ̀ máa wà ń bẹ̀, àwọn òkan ní máa gbé yẹn ní àwọ̀ láàrárá, wọn ní máa gbé yẹn ní àwọ̀. Tẹ bá rẹ́ nìkan tó jọ lọ́yà àbí ó jọ mọ́ríkàsì, tẹ́yìn expect àwọn kankan lọ́dún ẹ̀ sí ẹ̀yin ò tí ì rí, ẹ̀ mọ̀ tó ń ṣe. Ẹ má jẹ́ ká máa òkèèrè tá bá ń wúra wa, ẹ má jẹ́ ká máa fi judge. Àmọ́ kí ni àwọn ènìyàn náà, àmọ́ ipa táwọn náà ti ń kó ní kọ̀kọ̀ támọ̀. Ṣẹ́rí ìtàbá tí ẹ ń pè ní ọ̀rọ̀ court, kò ṣe gbogbo gbàrà mọ̀ sọ̀rọ̀ social media. Tọ́rọ̀ kan lọ́mọ sọ wípé ó yẹ ká máa tan kámẹ́rà sójú tó bá mú ẹnìkan. Ẹ jẹ́ rán yín létí àwọn kankan. Ìgbà tí a fi ń ṣe case nígbà àkọ́kọ́, àwọn lọ́yà ń sọ fún mi pé Málàmù sọ pé àwọn èèyàn mi tí wọ́n ń dá sí, tí wọ́n ń sọ nǹkan mi lórí social media, àwọn náà ń dákun jù lórí pé a fẹ́ ṣe update. Mo sì jáde ńgbà náà, mo ní ẹ dákun tó Ọlọ́run lórí ọ̀rọ̀ case, kẹ́nìkankan má sọ̀rọ̀ lórí ẹ̀. Experience ni, kẹ́nìkankan má sọ̀rọ̀ lórí ẹ̀. Mo mọ nǹkan tí ojú mi ń rí níbi tí mo ń lọ. Èmi ni mo mọ tójú mi rí, èmi ni mo mọ tí mo ń gbọ́, èmi ni mo mọ tí tó ń ṣẹlẹ̀. Tí wọ́n á mọ̀mọ̀ ìyá wa kan sì kí wọ́n ta kámẹ́rà kí wọ́n dá wọ́n mú àfàlágbájá o, àkíní kan ní o, ìgbà wo ni o, kí ni mò ń ṣe yẹn, mò ń dákún ni. Ọ̀pọ̀lọpọ̀ bí táwọn èèyàn ń ṣe ń gbà tọ̀dọ̀ mi yẹn, òun ló wà nù tó dákun lọ́pọ̀lọpọ̀. Ah, ok, kò sí wàhálà, níta bá fẹ́ ṣe ọ̀dà.
Òun ló dákun jù nígbà náà. Wọ́n á mú kan lára wa, ẹ wá ń retí kémi jáde kí n máa ṣe update. Tó bá làákà ìmú ni mi ò lè ṣe update. Ipa tí n bá mọ̀ pé mo lè kó jẹ́jẹ́, wallahi, ó kàn máa ń jà sí pé a kàn máa ń fẹ́ tọwọ́ bọ́ra wa lẹ́nu ká sọ̀rọ̀ ni, kò dẹ̀ da. Kò ń ṣe gbogbo nǹkan tó bá ń lọ lábẹ́lẹ̀ yóò máa sọ lórí social media. Ìjọ tó ń mú àfáà Sàádà káfà jáde ṣe fídíò pé kò rí bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ fẹ́ kí n sọ, èmi ti ṣe tèmi jẹ́jẹ́, bọ̀tẹ̀ ẹ̀yin lẹ fẹ́ kí n sọ. Àfáà àgbà kan ló pè wọ́n mú lágbájá, mo ní bẹ́ẹ̀ ni, àìgbóná láfáà wà lóṣogbo. Wíwà ní ìgbésẹ̀, mo ní mo ti ń pe lọ́yà kan ló kó jẹ́ lọ wo àfáà. Mo wá pe lọ́yà Táíwò. Ẹni tó bá mọ lọ́yà Táíwò ó tiẹ̀ dá ọ̀kan lọ mọ́ mọ lọ́yà Táíwò dáadáa, kọ́kan lọ mọ́ pe lọ́yà Táíwò. Nígbèsè mi ò pe lọ́yà Táíwò, kọ́ bá mi pe lọ́yà kan lóṣogbo tó yá sí pé èmi àtẹnìkan tó jólóyè ní Ìbàdàn nínú oyè Ìsìláàmù ni ò ní fẹ́ dárúkọ ẹni yẹn ni. Ẹni yẹn ni mo ní kó dárúkọ bá mi sẹ́ndì owó sí lọ́yà yẹn lóṣogbo. Káfà Sàádà jáde kó ní kò rí bẹ́ẹ̀. Lọ́yà yẹn tẹ̀fẹ́ máa bínú gbà yẹn kí ọ̀kan lọ́mọ pé lọ́yà Táíwò pé ṣé kò rí bẹ́ẹ̀. Ṣé ìgbà tí mo ti wá ń ṣe yẹn màá máa sọ lórí social media ni? Kò sẹ́ni tí mi ò kópa. Àtà rìsálà yìí tí ń bá tiẹ̀ ṣàlàyé bí tí rìsálà ṣe lọ, yóò máa rẹ́rìn-ín báyìí ni pé ah, ẹ ṣe nǹkan báyìí. Tí ẹ̀rọ pé báyìí fi àfáàlẹ̀ kan rò pé ọkàn fàfáàlẹ̀ ní ọ̀rùn bẹ́ẹ̀ ni. Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ kò ń ṣe nǹkan tí ẹ̀ máa sọ lórí social media náà. Ẹ kàn máa fẹ́ kí ẹ máa sọ̀rọ̀ ni. Ṣé dandan ní ká máa sọ̀rọ̀ pé ẹ impact mi lélẹ́yìí? Lẹ́là kárí mi ní gbogbo yẹn. Ànídìí ẹ̀ náà. Ànídìí ẹ̀. But ẹ fẹ́ kí n sọ, òun ni mo ti ń sọ yìí. Ẹ fẹ́ kí n sọ ni. Àìmọye ìgbà ní bàbá Lágége máa bá mi sọ̀rọ̀ pé tá bá ti fẹ́ ṣe conference, wọn á ní àwọn èèyàn ò pè wọ́n o kán wá sí conference. Ṣe bá ṣe conference last 2 years níjẹ̀bú. Àfọ́ oníkùránì nínú ẹni tí mùdúrù tiẹ̀ fẹ́ràn ní àfọ́ oníkùránì wa, nínú ẹni táwọn mùdúrù fẹ́ràn, mùdúrù fẹ́ràn ẹni yìí, àfọ́ oníkùránì. Mo fẹ́ máa gbé àwọn nǹkan yẹn, mo fẹ́ máa gun wá díẹ̀ díẹ̀ kó má dàbẹ́ ní pé èèyàn waste time. Mùdúrù máa ní ibi tí mùdúrù pàtàkì oníkálukú dé, ẹnìkan ò kéré lójú wọn. Ẹgbága fún kó jókòó sí ẹgbẹ́ mi ń bí báyìí náà wá sọ, ẹgbága fún kó jókòó báyìí, ẹgbága fún lágbájá. Tí n bá kọ nǹkan, mo mọ̀ nǹkan tí mo ń kọ pé bí àwọn fẹ́ fi ṣe ẹ̀yẹ nìkan àbí mo fẹ́ fi takú ẹnìkan lẹ́lẹ̀lẹ́lẹ́. Nǹkan táwọn dẹ̀ fẹ́ sọ, ká máa sọ nítorí Ọlọ́run, ká dẹ̀ máa ṣe nítorí Ọlọ́run ni. Ẹni tó lè tún jẹ́rìí mi gan, àfáà Darul Kiram Sheikh Bọ́lájí, wọ́n lè jẹ́rìí nígbà tí mo pe lọ́ọ̀yà yẹn nígbà tí àfáà Sàádà update kí ni mo fẹ́ máa ṣe, ṣé kí n tún máa dákun pé àhẹ́ àkíní kan ìgbà wo ẹ̀yìn àfáà Sàádà ànídìí náà. Iná máa tì náà ní ká wá lọ́yà fáfá, àfáà nídìí lọ́yà. Ìgbà tí àfáà rìsálà yìí, wàláhì wàláhì wal Qur'an al-azim, àwọn nìkan tá a ṣe náà, àfáà lè máa mọ̀ Ní high level ní o, kò ń ṣe nǹkan bí ẹ pé èèyàn kò ní mọ̀ àbí ẹnu ọ̀rọ̀ ẹnu ká àbọ̀ social media kọ́ o. Ẹjọ́ ṣé ọ̀rọ̀ kí ni mi ò sọ̀rọ̀ mọ́ ni mo ti àwọn èèyàn ní the sound. Kò sí dábẹ́ máa ṣe pé ká máa ṣe kárí ní níta àbí ká ṣe máa mọ̀ káwọn èèyàn lè mọ̀ yí pé ẹ̀yin lágbájá náà ń dá sí i. Kí ni mo fẹ́ fi ṣe? Tí n bá rẹ̀ ti ṣe tèmi, mo ti ń rán nǹkan míì lọ ni, because a lot wà wájú tèmi náà tí mò ń ṣe.
Ní high level ní o.
Ó rà gbó ń sọ̀rọ̀ kọ́kọ́ ṣe náà ìkọ́kọ́ ṣe voice yẹn. Ṣùgbọ́n tó ní kálukú ń sọ̀rọ̀, nǹkan tó ṣẹlẹ̀ ní pé nínú àwọn tó sọ̀rọ̀ tí mo rí pé ọ̀rọ̀ òye àfà òun náà ni àrísálà. Nígbà tá àrísálà fẹ́ ṣe analysis lórí write up mi, mo pé ọ̀rọ̀ mi ò tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ rárá, mi ò fẹ́ sọ̀rọ̀ rárá. Àwọn kankan mo tó wá fẹ́ sọ fún Ọ̀kanlọ́mọ, kọ́kànlọ́mọ mọ́mọ́ ẹ má máa àwọn ṣe mọ̀ yín pé ọ̀jọ̀gbọ́n ni gbogbo àyè náà. Àwọn ọ̀rọ̀ kan àti máa ń sọ dájú pé tí èèyàn bá ń ṣe onísùúrù, á kà máa bí ẹnu ni. Ẹ má mọ àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ máa ń sọ tí ò rí bẹ́ẹ̀ tẹ̀tẹ̀ máa ń sọ tí èèyàn kàn wọ́n pé ṣé gbogbo àgbẹ̀ fẹ́ máa jáde lórí social media tẹ́kàn máa ìyá máa ṣe kínní ni bó ṣe gbogbo gbà náà. Wọ́n ti ju àfá àwọn ìsàmúkà sínú àwọn, wọ́n ti ní wọ́n ti ṣe agreement rárá. Èèyàn ń tọrọ àforíjì níjọ́ tí Malam Yusuf sọ pé kí n tọrọ àforíjì lọ́wọ́ àwọn kan nígbà yẹn. Látijọ́ náà àti Malam Yusuf tí mo tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀, ṣé Malam Yusuf wá bọ́ sí orí social media wá ń bú mùdírù? Ó bú mùdírù náà, kí mo fẹ́ máa sọ̀rọ̀ sí fún? Ẹlẹ́hàá yìí náà tó dẹ̀ tẹ̀lẹ̀ ní tí ṣe wá rí àwọn kankan wà tẹ́ ẹ máa ṣe, ẹ máa fẹ́ rí báyẹ̀ dáadáa kẹ́ tó máa sọ. Ìgbà tí mo wá sọ fún ẹ̀sà lọ́kà pé kó lọ tọrọ àforíjì, ó gbọ́dọ̀ tọrọ àforíjì ní o, àjẹ́bẹ̀ wọn máa gbé òun ló wá lọ ṣe, irọ́ ni. Ẹ má kàn máa jẹ́ kí èèyàn kàn máa jáde máa sọ̀rọ̀, because àwọn ọ̀rọ̀ mi wà tí ò ní báyìí rárá mo tí èèyàn kàn máa jáde máa sọ. Lẹ́yìn ilé ẹ bá wa sọ̀rọ̀ mí gbà mí ò ní má kàn máa wò ni. Àmọ́ mo gbọ́dọ̀ sọ ilé káwọn tí wọ́n mọ̀ lè mọ̀. Dandan kọ́ ní ká máa sọ gbogbo ọ̀rọ̀ náà. Ń gbé ẹ wàláhì làdím fúnra mi tí mo rí fídíò pé ẹ máa kúnlẹ̀, ìkúnlẹ̀ yìí ṣe haram. Ìgbà táfà tún padà jáde pé ara ọ̀tọ̀ nìkan láwọn ń wí o. In tí ń jẹ́ mímọ́ tí sì ń jẹ́ dédé, òun ní kí n delete fídíò yẹn pátáfà ni àwọn sì wà lórí stand àwọn o. Òun ní kí n lọ delete fídíò, kí n dẹ̀ sọ pé ẹ má bínú lọ́wọ́ pé mo ṣì é gbé. Ìyẹn ò ní ìtumọ̀ kankan. Mo ti ṣe fídíò mi látọ̀sán, ẹ lọ wo fídíò yẹn, ẹni tó bá rí inú mọ́tò ni mo wà, ẹ rí pọ́sán ni. Ìgbà tẹ́yìn ṣe prógrámù yẹn, alẹ́ alẹ́ ni. Mo dẹ̀ ti upload, mo ti upload fídíò yẹn, kò tí kò release, kò pẹ́ sẹ́ńbẹ́yìn ṣe tán ló release. Ọ̀sán ni, alẹ́ ni prógrámù yẹn náà. Prógrámù tí ń tẹ́ fi parí alẹ́ ni, alẹ́ ní Nigeria time, ó lè jẹ́ ọ̀sán lọ́dọ̀ tí mo ti lọ wò nínú mọ́tò tí mo ti ṣe, ẹ lọ wò ó sì wà lórí péjì mi. Ọ̀sán mo ti ṣe nǹkan mi látọ̀ ọ̀sán bí mo ṣe kó lè kéwú tí mo ti rí fídíò pé ah, ó nídìí kéèyàn ṣe mímọ́ níbi ọ̀rọ̀ yìí. Ẹni yìí sọ wípé ara o, òun ò sọ pé kúnlẹ̀, òun ò sọ pé ó dá o, òun sọ pé àwọn àfẹ́ẹ̀sìn eléyìí sọ báyìí, eléyìí sọ báyìí, ó dẹ̀ ní tóun sọ tóun lélẹ́yìí. Ẹ́ yìí tó dáa jù ní kéèyàn ṣe déédéé, kéèyàn sọ wípé kò rí bẹ́ẹ̀ ló ìtẹ́dì yìí sọ nìyí. Mo dẹ̀ yọ fídíò, kò túmọ̀ kankan. Ẹ wá ń sọ báwọn èèyàn pé ẹ torí ẹ̀yìn ti sọ pé ó gbọ́dọ̀ tọrọ àforíjì ni o, ọ̀yẹ́ rí pé ó padà lọ ṣe. Ah, lára kò rí bẹ́ẹ̀. Ọmọ ìyá ni wá, ẹ má jẹ́ kí àwọn ọ̀rọ̀ kan kó máa dá ìjà lẹ̀ láàrin wa, kó dá. Because ẹni tó lọ́rọ̀ tóun náà bá ń gbọ́, Wọ́n máa rí rí pé ah, ẹ ti ń fi ọ̀rọ̀ yìí, ẹ ti ń fi ń jẹ ìjọmọlúwàbí mi. Wọ́n dẹ̀dẹ̀ mí lórí ṣẹ́kẹ́ṣẹkẹ̀ kankan. Ẹni tí ò bá tọ́ wa ní tọ̀nà. Ah, ẹni tí ò bá bú wa ní bú wa. Àǹdẹ́tẹ̀ nìkan bá bú wa tí mi ò bá tí jáde, tí mi ò bá tí jáde, kẹ́ ẹ mọ̀ yí pé mo rán nǹkan kan tó tún pàtàkì ju ìjúrú nǹkan bẹ́ẹ̀ lọ ni. Ẹlẹ́kejì ní àti dàgbà, àti kọjá 40 náà. Àìṣọ́ ọmọ 30, ọmọ 40 something ní mi. Pọ́kànlọ́mọ́ náà ṣe ń jọ ọmọ 40 kìíní kan. Àìṣọ́ ọmọdé mọ́nà, ó yẹ ká ti mọ̀ yí pé nǹkan yìí láàrin ara wa ń tà lè ríra wa sí jẹ́jẹ́ ni. Ah, báyìí báyìí ọ̀rọ̀ yóò yé mi o, ẹ ṣàlàyé fún mi. Adé ṣàlàyé. Mo ṣe mímọ́ lórí ọ̀rọ̀ àfá Imran Eleha ni. Nígbà àfá láwọn wọn sì wà lórí mọ́kífù àwọn. Kò mi wá gbọ́dọ̀ ṣe bí àwọn blogger bọ́n ṣe máa ń ṣe. Tí a pé tán bá ti rí òdodo, wọ́n ní yìí láti sọ tẹ́lẹ̀, wọ́n ní bring it down. Lọ́dún mo ṣe nìyẹn o. Kò sí nǹkan mẹ́. Mi ò sì defame àfá, abẹ́lẹ̀ pé àbí mo defame àfá ní. Láàrá, mi ò defame àfá náà. So nígbà tá àfá dẹ̀ sọ pé mo kí fún stand àwọn sì lélẹ́yìí. Ẹ̀hẹ́, stand wọn yẹn, ó dá kí wọ́n sọ pé lágbájá ní stand òun, àṣì ọ̀rọ̀ yẹn, àṣìgbé ni o. Ẹ sì fúnra mi dẹ̀ ni mo lọ ṣe fídíò. Ẹ dákun, mo fi Ọlọ́run bá mo fi bẹ̀ yín. Torí Ọlọ́run. Ìṣọwọ́ tẹ́ fi sọ̀rọ̀ lénìí, òun ló jẹ́ ló gbé mi jáde láti sọ̀rọ̀. Ẹ dákun torí Ọlọ́run. Ìṣọwọ́ tẹ́ fi sọ̀rọ̀ lénìí ló gbé mi sọ̀rọ̀. Kíní kan tẹ́ tọ́ba bá dẹ̀ dẹ́jọ́, mi ò ní náwó náírà lórí kóòtù. Màmá náà hàdà. Màmá náà hàdà. Ṣé gbà tí mo ń ṣe case sẹ́yìn lẹ́ náwó case mi? Ẹ ṣáà máa ń ṣe fẹ́ kéèyàn náà sọ̀rọ̀ jáde. Kò dáná, sẹ́yìn lẹ́ náwó case mi. Ájí Ismail Ọlálẹ̀mí, Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn, mo mọ yìí, mo mọ pa ẹ̀. Kí lè dẹ́ máa àwọn ọ̀rọ̀ tó ti lọ, kí lè dẹ́ máa kíní kan, ẹ ṣẹ̀ṣẹ̀ máa sọ separate. Why? Please, ẹ dákun torí Ọlọ́run. Ẹ dákun torí Ọlọ́run. Ẹ dákun torí Ọlọ́run. Ẹ mọ́, mi ò bá, mi ò ṣe à ń bọ́ social media, à ń fún ẹnìkan lésì lálàlàlà, àbí à ń bẹ́ ẹnìkan jà lálàlàlà. Ẹ má wá mọ̀ sọ àwọn ọ̀rọ̀ tí ó mọ mú ẹnìkan rí ẹnìkan pé, à, kí ló dé ẹnìkan ṣe báyìí, àbí ẹ máa jẹ́ káwọn èèyàn máa rí yín gẹ́gẹ́ bí pé àbí ẹ̀yin lẹ dáa jù. Ààrí àfáà Sàádà lọ́ta, ààrí adé ìkáyé lọ́ta. Ọ̀rọ̀ kan dẹ̀ tún wá wà tó tún jáde pé tá bá ń ṣe àlè lórí dè, pé àlè lórí dè, àlè lórí dè, kíní kan gbá wọ́n ṣàṣọ. Gbogbo ọ̀rọ̀ ẹni máa clear, clear, clear pé a kì í recognize àwọn tí wọ́n ń defend the Markaz. Sẹ́yìn lẹ rò ó ni àbí wọ́n sọ fún yín? Kọ́lá tó fi di tá a ṣe ní ọdún tó lọ yìí, ní 2015 tá a ṣe lọ yìí, kò sígbà ká mọ̀ pé àwọn tí wọ́n jẹ́ èèyàn wa, àfọ́ oní Kùránì, àfá Sàádá, ọ̀rọ̀ ìmíyà, àfá Abdulwahab Babawi, Sheikh Darul Kiram, gbogbo wọn là ń pè. Àtà tọdún yìí, Nǹkan kan tún wá ṣẹlẹ̀ lọ́dún yìí nínú tí ò yé ẹ̀yin àtà ní ìkáyé tí mo dẹ̀ ṣàlàyé fún yín lórí fóònù níjọ́ tẹ́ pè mí pé prógrámù tẹ́ ń ṣe báyìí báyìí ni. Torí bàbá ní ìkáyé pé ìkánú àfa wa níjọ́ tá a parí prógrámù gangan tó pè mí lórí gbà kí n dákun tá bá ti ń ṣàlóde ká máa pè àfa ní ìkáyé. Mo ní wọ́n ń ṣọ̀tá mi náà, mi ìṣọ́pọ̀ wọ́n ń ṣọ̀tá mi. Ọdọọdún là ń pe àwọn èèyàn, a ní kọmití fún àlè lórí de yẹn. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni mò ń dá ṣe. Lọ́dún tí mo sì ń ṣe yìí, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ṣe rí tí nǹkan bá di iyì tán lọ́mọ èèyàn lọ́mọdáwọn máa ń ni wọ́n máa yíyàn. Tí ò báyìí tí di iyì, ọmọ ádámọ̀ ò ní yà, wọn ní yà sí ẹ̀. Kódà ọ̀rọ̀ àbùkù, ọ̀rọ̀ ìyẹpẹrẹ ni wọ́n tún mọ́ lẹ̀ mọ́ lára. Ọ̀rọ̀ àbùkù, ọ̀rọ̀ ìyẹpẹrẹ. Ni wọ́n máa ṣe kíni, ni wọ́n máa sọ sí ẹ lára. Níjọ́ tá ń ṣe àlè lórí dè, níjọ́ tá kọ́kọ́ bẹ̀rẹ̀, oríṣiríṣi ọ̀rọ̀ ni àwọn èèyàn ń sọ. Torí wá àìmọye ìgbà mílà kan máa ṣe kọ́lá tún jẹ gbèsè, á tún bọ̀tí nígbà tọ́lọ́run fẹ́ compensate ẹ̀ fún rẹ̀, fúnra àwọn èèyàn, kó tó ẹ̀ tó di ọjọ́ tá fẹ́ ṣe láàrin kí la need, kí la need láwọn èèyàn dáadáa tí wọ́n ní sírègùn, láwọn èèyàn yéèyàn tí wọ́n ṣe dáadáa, tí wọ́n tún ṣe dáadáa fún ẹ, tí wọ́n ní bojú wẹ̀yìn ni wọ́n bá ṣe. Lọ́dẹ̀ kún wa lọ́wọ́ lórí ẹ̀, alhamdulillah, adẹ̀ ń rí ṣe. Cherry 2015 tó lọ yìí, mo to fọ́tò àwọn tí wọ́n jẹ́ èèyàn wa lórí pé kí ẹ lè mọ recognize wọn. Mo to fọ́tò wọn síbi ojú kan. Ṣó ti ẹ́sìn? Ìgbà tí mo to fọ́tò wọn, mo wá gbàgbé fọ́tò àfáà máa ń fà lútí tó wà ńlọrin. Mo wá pe ẹni tó design kí ni, mo ní, ah, dákun torí Ọlọ́run, kó rẹ̀ ẹni ẹsẹ̀ rẹ̀ sí. Mo ní, ah, mo rántí fọ́tò 2025 jàre, ẹ ṣeun jàre, mo rántí fọ́tò àfáà máa ń fà lútí, dákun bá mi fi sí. Mo tó àfáà ẹ wọ́n lọ bí méje báyìí sójú kan. Àfáà Sàádà wà ń bẹ̀, àfáà Oníkùránì wà ń bẹ̀, Dárùkìrámì wà ń bẹ̀, àfáà Ìmáàmù Adédìméjì àbí orúkọ àfáà tán máa ń sọ̀rọ̀ lórí mímbàrí, classmate mi ni, àfáà àrọ̀ ìmíyà, gbogbo wọn wà ń bẹ̀, àfáà Mọ́fàlú tí náà wà ń bẹ̀. Ṣe rí ta bá ń ṣe program, àwọn míì wà tọ́kàn máa ń fò, bí yá sí pé ta bá ṣe ìmí ìtàn lọ́dún tó ń bọ̀, máa rántí pé ah, rántí orúkọ àfáà yìí. Ṣé àfáà Mọ́fàlú tí wà lóyẹ tí kí ẹ má rántí, kí n tó wá fi sí létà kó tó díjọ program yẹn. Wọ́n wá o, wọ́n wá o, èmi ò fẹ́ mọ̀. Ṣé mo tiẹ̀ ti fi sí iná pé àwọn tí wá lélẹ́yìí? Àwọn tí wá lélẹ́yìí. Màá recognize àwọn ẹni yẹn, màá recognize síbẹ̀. Ṣojú ẹ̀sìn. So tá a bá pe ẹnìkan lénìí ní ọdún kan, á pè lọ́dún tó á pè lọ́dún mi náà. Ìyẹn ò ní kẹ́ni ẹ wá rí rẹ̀ rí pé àbí a recognize òun, àbí yẹn kò ní kẹ́ni ẹ máa rí wá rí pé àbí à ń ṣe partial, àwọn kan la gbọ́lá fún, àwọn kan la gbọ́lá fún. No, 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 no.
Àmọ́ iṣẹ́ prógámù káfi sọ káfi dá ìjẹ́ ọ̀tá lẹ́nà. À ń ṣe prógámù yẹn láti fi so ìfẹ́ pọ̀ láàárín àwa tá a jẹ́ ọmọ Markaz, tá a sì jẹ́ olólùfẹ́ Mudirul Markaz. Gbogbo àwọn tó ń ṣe dáadáa fún wa sàmọ́ bìkan ni. Ṣèmi torí Mudirul Markaz, ṣèmi torí Markaz. Ìyẹn náà tó ní compensation fún wa. Àfáàsà adánsìn ó ti parí mọ́ṣáláṣí ẹ̀, ó ti ń kírun bẹ́. Ìgbogbo tó fi tán fi ń kọ ṣe báwọn tí wọ́n torí ìfẹ́ Mudiru làwọn kan ṣe ń fún wọn nǹkan yẹn. Àwọn yẹn náà ti tó, ó ti tó pé alhamdulillah, báwọn tí wọ́n bá tí àbá rí àwọn tó jẹ́ ọmọ Markaz gẹ́gẹ́, àwọn olólùfẹ́ yìí gan tó tí wọ́n yẹ́ pé ìfẹ́ Mudiru náà fi ń ṣe dáadáa sí wa. Àtẹlùmí bẹ́ẹ̀ nínú wa. Ṣó ti yé sìn? Gbogbo ẹni tó bá ṣe dáadáa sí wa ní jẹ́jẹ́, ó fún wa ní nǹkan ni o, ó ṣe ó fìfẹ́ ṣe nǹkan kan ni o. Níjọ́ tí mo lọ hajj àkọ́kọ́ tí mo lọ, àwọn èèyàn tí wọ́n fún mi lówó ní hajj yẹn, tẹ́lómi bá ti ní báyìí, àbáyé sáwọn lákàdé, ó ní $100, ó ní $200, ó ní $100, ó ní $200, ó lọ ní $500 wà, ó ní 500 rìyà, rìyà oríṣiríṣi owó ní hajj tí mo kọ́kọ́ lọ. Àfáìsàn náà, ẹ kú iṣẹ́ takuntakun, ẹgbà, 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 ẹgbà. Ẹlòmíì tí ó bá rí ìṣesí kan pé á mùdírù ò wọ́n yà sóhun, òun ni kó bí rẹ̀ pé kí lòun ṣe. Mi ìfẹ́ wọ́, mi ìfẹ́ yà lọ bẹ́ẹ̀ púpọ̀. Òun ni kó bí rẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀, kó dẹ̀ wá kó báwo lè fẹ́ túnbẹ̀ ṣe. Ìkan ṣẹlẹ̀, àwọn ọ̀rọ̀ yẹn kún létí mi, wọ́n pé kí ló ṣẹlẹ̀ àìlórídé tá ṣe lọ. Ẹni tí ó fún mi ní hajj lọ́dún tí mi ò lérò, ó pè mí náà ní mi ò mẹ́rí náà, ó dẹ̀ ní hajj tó ń fún yìí torí iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe lójú ọ̀nà ìgbìyànjú náà ṣe sí Markaz lòun ṣe fún yín o. Ṣó mọ̀ mí rí ni? Ṣó mọ̀ ara rí mi? Òyìnbó ara mi rí ni? Tó jẹ́ bí mi? Ṣó jẹ́ bí mi ni? Kò jẹ́ bí mi náà, àmọ́ torí nǹkan tí ẹ̀ ń ṣe, Ọlọ́run tàtàrà tí ẹ̀ compensate yẹn. Ó wá wá sí àlè lóríde, ó wá lóun fún àfáà Ìsàbóyárò ní hajj. Ó bí mi, ó ní òun fẹ́ fún àfáà yẹn ní hajj. Báwo ni? Mo ní bẹ́ẹ̀, ṣé kí n sọ pé kó má fún ni? Ṣé kí n sọ pé kó má fún ni? Ẹ́ mi ò lè sọ pé kó má fún ẹni tó òun náà rí pé àfáà Sábóyárò yẹn ń ṣègbìyànjú, Ọlọ́run dẹ̀ fi ìfẹ́ sí lọ, ó ti sọ, kódà ó ti sọ tẹni tó fẹ́ fún next year fún mi, ẹni tí mo fẹ́ fún next year lélẹ̀, ó ti sọ fún mi. Ah, wàláhì ó ti sọ fún mi. Mo wá ń gbọ́ táwọn kan sọ yí pé ṣó yẹ kí ẹ́sà náà máa lọ sọ pé kán fún Sábóyárò ní hajj. Àwọn táwọn ti wà lẹ́nu báwọn ní fẹ́ Amẹ́ríkà sí pẹ́ tipẹ́ tipẹ́ tipẹ́, kò lè dárúkọ ẹ̀ ọ̀kánú àwọn ilé táwọn èèyàn ń ṣe báyìí. Ṣé nítorí ká lè lọ hajj la ṣe ń ṣe ni? Ṣé nítorí ká lè kọ́lé, ká lè ra mọ́tò, ká lè ṣe gbogbo nǹkan adùn ayé sóhun láyé ṣe ni àbí tọ́lọ́run? Àìmọ̀ ọ̀rọ̀ mi báyìí mo ti gbọ́ Tí mo ti gbọ́ pé màá kàn dákẹ́ pé nígbà pé àwọn èèyàn kàn máa sọ̀rọ̀, kàn máa gba ọ̀rọ̀ jẹ ní gbàgbọ́ tí màá kàn dákẹ́, máa wò. So ẹ kàn bọ́ sórí social media, ẹ máa sọ̀rọ̀. Ah, oníkálùkù ló ní nǹkan tó ń ṣe náà. Àìmọye ló yẹ ẹlòmíì ṣe ètò ẹ̀, ṣe ó pè mí? Tí ò bá pè mí, ṣé mo túmọ̀ sí pé kí máa ní ẹni ò recognize èmi náà? Tó bá sì pè mí, ṣe kí ṣé mo tiẹ̀ tí ráyè lọ? Ah ah, ẹ dákun náà. Ẹ dákun tọ̀rọ̀, ẹ jẹ́ kí ẹ má jẹ́ máa dá wàhálà lẹ́ sáàrin àwọn èèyàn mọ́. Ẹ dákun tọ̀rọ̀ lọ, ẹ má jẹ́ á reply, ẹ má jẹ́ á máa dá wàhálà lẹ́ sáàrin àwọn èèyàn mọ́. So lẹ́yìn tí mo ti wá sọ yìí, ìwọ tó bá mọ̀ pé o fẹ́ máa blog mi, parọ́ mọ́ mi dáadáa, sọ nǹkan tó bá wù ẹ́, àmọ́ èyí tí in tó jẹ́ kókó ọ̀rọ̀ òun ni mo sọ yìí. Mi ò dẹ̀ sọ̀rọ̀ láti insult anybody. In tó ń ṣẹlẹ̀ ni mo sọ yìí. Ọ̀rọ̀ tí wọ́n bá mọ̀ yí pé ó lè kò lè kò ní tẹ́ lọ́rùn kí wọ́n sọ nípa ẹ, wọ́n sọ sẹ́lòmíì. Wọ́n sọ sẹ́lòmíì, wọ́n sọ sẹ́lòmíì. Ká ṣe nǹkan, kódà ká jẹ ìyà lórí ẹ̀. Tabati wa man yattaqillah yaj'al lahu makhrajan wa yarzuqhu min haythu la yahtasib. Wa man yatawakkal 'ala Allah fahuwa hasbuhu inna Allaha balighun amrihi aw inna Allaha balighun amrahu, inna Allaha balighu amrihi, méjì ló lọ. Qad ja'ala Allahu li kulli shay'in qadra. Ẹni tó bá bẹ̀rù, ẹni tó bá páyà Ọlọ́run, Ọlọ́run ní yaj'al lahu makhrajan, èmi ó lànà fún, wa yarzuquhu min haythu la yahtasib, ń sì rọ́ lọ́rọ̀ ní àrísìkí níbi ọ̀nà tí níbi tí ò ṣiṣẹ́ sí, àwọn Ọlọ́run ó sì gbá àrísìkí wá bá. Wa man yatawakkal ala Allah, ẹni tó bá páyà Ọlọ́run, fahuwa hasbuhu, ẹni tó bá gbára lọ́lọ́run, fahuwa hasbuhu, èmi Ọlọ́run ti tó. Inna Allaha balighu amri, in tọ́lọ́run ó ṣe, Ọlọ́run ó ṣe. Qad ja'ala Allahu li kulli shay'in qadra, Ọlọ́run ó ti pè bùbù nǹkan bó ṣe yẹ kó lọ, ó ti prógrámù ìgbésí ayé oníkálukú. So àní ẹnìkan, ẹgbà tí mo ra mọ́tò láìpẹ́, ẹnìkan sọ fún mi pé ìyànlọ́kà ìwọ́n náà ti lọ gbá mọ́tò lọ́dọ̀ kìnnìkan àwọn Ibrahim. Wàláhì àwọn èèyàn, ẹ ṣáà jẹ́ a máa ṣe istighfar, ẹ jẹ́ ká máa ṣe istighfar, ẹ jẹ́ ká máa ṣe istighfar, ẹ jẹ́ ká máa ṣe istighfar, ká sì lọ ṣọ́ra fún kíílà wàkọ́ọ̀là. Wọ́n wí, wọ́n sọ pé. Wọ́n wí, wọ́n sọ pé, ká lọ jìnà sí.
Ah, so ẹ dákun torí Ọlọ́run, kí Ọlọ́run wọlá Ànábì wa Muhammad, bí ọ̀rọ̀ yẹn náà bó ṣe jẹ́ ní ṣókí nìyẹn. Àwọn àfáà tí àwọn èèyàn sọ pé bí àwọn bá wí àbí kankan, mi ò bá anybody wí. Mo ń sọ ọ̀rọ̀ bọ́lọ́run ṣe ṣe fún mi tí mi ò retí pé àbí ṣé tí n bá fẹ́ tí wọ́n yá sí pé torí mo fẹ́ ṣe kankan torí kí ni lówó ni, ṣé mo ń defend ni mo fẹ́ fi lówó lọ́wọ́ ni? Ṣé mi ò mọ̀nà tí mo lè gbà tí mo lè fi rówó ni? Ṣé bí pé mo ń defend láyá sí pé oríṣiríṣi ọ̀rọ̀ là ń gbọ́ ń bẹ̀, oríṣiríṣi àbùkù làwọn èèyàn ń tẹ̀ sí wa lára, oríṣiríṣi ọ̀rọ̀ tí ò dá làwọn èèyàn ń sọ. Kò sẹ́ni táà kí ń ṣe àwòdì. Tí ẹ bá ní owó, ẹ tẹ́ bá ní owó, ẹ ní àjò. Ẹ ta bá ń ṣe àjò wa, a máa ń ṣe àwọn èèyàn ṣe ń ta gbangba ni. Ọlọ́run sì rí wa. Wàláhì làzim, kò sẹ́ni tí ṣẹlẹ̀ kan ṣẹlẹ̀ sí rí tí mi ṣe ájú ẹ̀, tí mi dẹ̀ tèmi inú dẹ̀ gbégbésẹ̀ níwọ̀n ba connection tèmi náà ra ni. Kò sí nínú wọn. Kò sí, kò sí pé mi ò ẹni kí wọ́n wá sọ pé ẹni táwọn èèyàn, ẹni tó bá wà nínú case kan tí mi ò máa béèrè pé báwo ni, báwo ni àwọn tí ẹ̀ ń bá fa nǹkan yìí, àwọn òun jáde social media láti mọ expose ara wọn pé ẹ kí ní ilé case àfálágbájá láti torí ẹ̀ wáyìí, láti torí ẹ̀ ṣe kíní kan ìgbà wo wọ́n máa ṣàsùn, because in táwọn fẹ́ ṣe, wọ́n ti perfect ẹ̀. Wàláì, wọ́n ti perfect ẹ̀. Ibi táwọn bá ti ń sọ pé à ń ṣe update kan, ẹ̀yìn gbá òkú bá wọn ṣàsùn, òun ni wọ́n ti mọ̀ pé ibi tí wọ́n weak sí lélẹ̀. Wàláì. So ìwọ tó wá mọ̀ pé ìwọ fẹ́ máa ṣe ájò ń ta ni ló mọ̀ pé òun ló pí ẹ fábí wà ní ìmọ̀. Àwọn tán bá wá, ẹni tó bá wá sọ̀rọ̀ fún inú àwọn ẹni yẹn ní kẹ́ ní ká wá jáde ká wá sọ pé àfáà lágbájá ò sí ájú àwọn. Kí ni èèyàn tó fẹ́ ṣe? Kí ni èèyàn fẹ́ ṣe? So kọ́lọ́n wọlá ànábì Muhammad sallallahu alaihi wasallam. Níparí, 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 bí write up mi yẹn bó ṣe lọ nìyẹn. Mi ò fi mock anybody, mi ò dẹ̀ fi ṣe yẹ̀yẹ́ ẹnìkan, mi ò dẹ̀ fi èyí tó wà ń bẹ̀ ni mo sọ fún yìí, and then ìgbìyànjú tèmi náà ṣe lórí ẹnì kọ̀ọ̀kan àti ipa tèmi náà máa ń kó, torí allegation bí mẹ́ta náà fi kàn wá sí pé a ní àjò, a recognize àwọn èèyàn. Mo ti ṣàlàyé àwọn tó bá ṣe máa ń pè àwọn èèyàn. Ẹ̀ẹ̀kan lọ́dún ni mo ń ṣe program, àlóríde náà ni mo ń ṣe, mi ò ń ṣe mọ́lúdì, àyè lórí dé ni mo ń ṣe. So mo sì wà lẹ́nu ẹ̀ tipẹ́ tipẹ́, kọ́lá kí o gbóró àwọn afárá yìí tó bẹ̀rẹ̀ ni mo ti wà lẹ́nu ẹ̀ tipẹ́. So ẹ dákun, ẹ má ṣe ọ̀rọ̀ mi gbọ́ o. Èmi ò sì lẹ́mìí pé mo fẹ́ bẹ́ anybody jà. Ẹni tó bá sì lóun fẹ́ bá mi jà, kó rò dáadáa, ẹni tó fẹ́ bá jà lóun ò jà. Ṣó ti ń sìn? Kọ́lọ́n wọlá ànábùwà Muhammad sallallahu alaihi wasallam, kọ́lọ́n kó ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa.
La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. So látara eléyìí, Ramadani ló ń bọ̀ yìí, Ramadan ló ń bọ̀ yìí, kọ́lọ́n tó dé bá aláyà tàlàáfíà, kọ́lọ́n kó já gbà pẹ̀lú fọ̀kànbalẹ̀, kó já gbà pẹ̀lú rọrùn, kó já gbà pẹ̀lú àlàáfíà. Gbogbo torí ọ̀kanlọ́mọ náà sọ ń bí fídíò tó ṣe wípé ká má bára wa jà, ká ṣọ̀kan láàrin ara wa. Anybody tí ẹni mo sọ lẹ́yìn pé a ti ń dàgbà, a kì í ṣọmọdé mọ́. Àwọn bá ṣe máa jà nísìn yóò yàtọ̀ sí bá ṣe ń ṣe lánàá, because làákàyè yóò máa dàgbà sí ni, làákàyè yóò máa dàgbà sí ni. So kò sẹ́ni tó fẹ́ bá ẹnì kankan jà. Ọ̀kan náà la fẹ́ ká ṣe, ìfẹ́ la fẹ́ ká fi bára wa ṣe. Kò sọ́ta, mi ò lọ́ta láàrin pé ọ̀tá mi lẹ́nu yìí. Mi ò lọ́ta láàrin pé ẹni yìí ọ̀tá mi ni. So ìwọ náà má mú mi lọ́ta. So please, ẹ dákun tó Ọlọ́run, mi ò bẹ́ anybody ṣọ̀tá o, mi ì dẹ̀ bẹ́ anybody ẹ̀hùn pé à kíní kan, gbogbo yín lólùfẹ́ mi lópin ìgbà tó bá yá sí pé ẹ̀ ń fẹ́ràn àyè yẹn, olólùfẹ́ mi ni. Torí pé tẹ bá ń fẹ́ràn àyè yẹn tí mi ò bá nífẹ̀ẹ́ yín, ọ̀tá àyè yẹn ni mo jẹ́. Láì pé lódodo lótìtọ́ o lẹ fẹ́ràn àyè yẹn o, mi ò wá nífẹ̀ẹ́ yín, ọ̀tá yín ni mo jẹ́. Ṣùgbọ́n tẹ bá ń fẹ́ràn àyè yẹn, mo dandan ni fún mi kí n fẹ́ràn yín. Ẹni tó bá ti ń fẹ́ràn àyè yẹn, dandan ni fún Markaz kó fẹ́ràn ẹ̀. Láti máa sọ wípé téèyàn kan bá ń defend Markaz, báwo lọ́wọ́ Markaz ò ṣe ní fẹ́ràn ẹni yẹn? Àfi kó fẹ́ràn ẹ̀. So inshallah, pẹ̀lú ògbó Ọlọ́run, a máa pàdé ní gbogbo wa máa pàdé wájú Babalágége níjọ́ Àlàrúbá. Tafsiri ó bẹ̀rẹ̀ pẹ̀lú ògbó Ọlọ́run níjọ́ Àlàrúbá, inshallah bi qudratihi. Tafsiri ó bẹ̀rẹ̀ pẹ̀lú ògbó Ọlọ́run níjọ́ Àlàrúbá tó ń bọ̀ wáyìí, on the 18 February 2026. Kọ́lọ́n kó ṣọ́ wa, kọ́lọ́n kó fẹ̀mí wa lélẹ̀. Wala la ilaha illallah. Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum, wassalamu alaikum wa rahmatullah wa barakatuh.